Olólùfẹ́ mi o.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin alára wa. Àròkọ mẹ́ta lọ́bẹ̀ Èdùmàrè fi ránṣẹ́ sí mi lónìí wá ṣètùmọ̀. Àkọ́kọ́, ìgbàgbọ́; ẹ̀ẹ̀kejì, ìrètí; ẹlẹ́ẹ̀kẹta gangan nìfẹ́. A ọ̀rọ̀ fẹ́ mo sọ láráyé bá dájọ́ ijó. Ẹ sì mọ̀ pé Jésù Olùgbàlà gangan fúnra ara rẹ̀ nìfẹ́. Ìwé Mímọ́ ṣe wípé ìfẹ́ yẹn gangan làkójá òfin. Ẹ bọ́ bá ti wá rí bẹ́ẹ̀, ó yẹ ẹ jẹ́ á lọ, gbogbo ènìyàn, ẹ jẹ́ á lọ ṣàjọyọ̀ ìfẹ́ lórí òkè Síónì. Ìyẹn níbi ìsìn àpèjẹ ìfẹ́ tó lóyìnbó ń pè ní Love Is, lábẹ́ àkòrí ìfẹ́ ohun tó tóbi ju ohun gbogbo lọ, Love the greatest of all. Orí òkè Síónì ní gbogbo ènìyàn yóò máa péjọpọ̀ sí ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2019 tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn 14th of February 2019. Láti ṣe kíni? Láti ṣe àjọyọ̀ ìfẹ́ ni, níbi tí àwọn òbítíbitì olórin ẹ̀mí yóò ti máa kọrin ìyìn sí Jésù tí ń ṣorísun ìfẹ́. Àwọn olórin ẹ̀mí bíi Aiso Honey, Ṣebí Ọba, Damilare Overcomer, Great Vision láti ìlú Abẹ́òkúta, For God's Glory Singers àtàwọn olórin ẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a lè dárúkọ. Orí òkè Síónì lárọ́mọkálá tó wà lópòpónà Owóde Yẹwà sí Adó-Odò lárọ́mọkálá ní ìpàdé àjọyọ̀ àṣefẹ́ yóò ti máa wáyé o. Ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2019 tá a wà nínú rẹ̀ yìí, àwọn oníwàásù ọjọ́ náà ni Prophet Tẹ̀là, Pastor Gabriel Babawa, Prophet Iye Taiwo ní olùgbàlejò. Déédéé agogo 9 alẹ́ ní ìpàdé yóò bẹ̀rẹ̀ o. Ọ̀rẹ́ wa, ìwọ náà má gbẹ̀yìn bẹ́ẹ̀. Bala yóò yọ, ara yá sì bá wọn náà yọ.
Ìwọ lolólùfẹ́ mi o. Ìwọ lolólùfẹ́ mi o. Ìwọ lẹni tọkàn mi yàn. Ìwọ lolólùfẹ́ mi o. Ìwọ lolólùfẹ́ mi o.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin alára wa. Àròkọ mẹ́ta lọ́bẹ̀ Èdùmàrè fi ránṣẹ́ sí mi lónìí wá ṣètùmọ̀. Àkọ́kọ́, ìgbàgbọ́; ẹ̀ẹ̀kejì, ìrètí; ẹlẹ́ẹ̀kẹta gangan nìfẹ́. A ọ̀rọ̀ fẹ́ mo sọ láráyé bá dájọ́ ijó. Ẹ sì mọ̀ pé Jésù Olùgbàlà.